Nínú ìtẹ̀síwájú pẹ̀lú ẹ̀kọ́ra nínú Kọ́ríńtì kínní orí 13 lónìí bá o bẹ̀ nínú ẹsẹ̀ 2. Kẹ́ àkòrí rẹ̀ kí mo ní kété gbàgbọ́ ẹ́ kété gbàgbọ́ kẹ̀ nínú ayé pátá kó jẹ́ pé èmi nìkan ní kété gbàgbọ́ ni. Ẹ́ kì mọ́ yọ̀ pàṣẹ, kì mọ́ yóò ṣí òkè ludí, kì mọ́ yóò ṣe oko rèmí, mọ́ yóò jí òkú dìde, kì mọ́ yóò ṣiṣẹ́ ìyanu. Ẹ́ ike mọ̀kàn kó tẹ́ ní kété gbàgbọ́ ẹ̀ láàrin sọfẹ́ ẹ́ ìkété rẹ̀ pátápátápátá yóò já sí òfìfo. Ó ti mọ̀ sí pé bẹ́ẹ̀ wúlò, bẹ́ẹ̀ jájá jíjẹ, bẹ́ẹ̀ jẹ́ àkàlà mú sọ̀kó, a jẹ́ pé bẹ́ẹ̀ lùtùmọ̀. Ọlọ́run àṣàyè rẹ̀ bá o. Ọlọ́run á ṣe jẹ́ ọba gbàgbọ́ dé ìkóríta nìkan jẹ́ pé ayé rẹ̀ èdè alùtùmọ̀ níwájú Ọlọ́run Olódùmarè. Nínú ẹsẹ̀ kejì ni ikí mo lè gbàgbọ́ kété gbàgbọ́ kò gbàgbọ́ ìṣe gan. Ẹ́ ìgbàgbọ́ ìṣoṣẹ́ akin, ìgbàgbọ́ ọlágbára. Tí wọ́n pé Ọlọ́run gan fúnra rẹ̀ ó borí yìí kò gbàgbọ́. Ibikíbi kan bá ti rí gbàgbọ́ nínú ayé ọmọnìyàn lọ́lọ́run máa ń dábìrà, lọ́lọ́run máa ń farahàn, lọ́lọ́run máa ń ṣiṣẹ́ ìyanu. Kí ìgbàgbọ́ ìṣe, ìgbàgbọ́ ìṣiṣẹ́ akin, ìgbàgbọ́ lálá ó gbòòrò, ó fẹ̀rẹ̀ jẹ̀gẹ̀gẹ̀dẹ̀. Gbàgbọ́ yóò ṣí òkè ludí. Ẹ́ gbàgbọ́ kọ́nìyàn bá ní kó lè lò ó, á gbàdúrà bá àìkó òkú àìkè dìde. Kí tí wọn lórí onú iṣẹ́ ìránṣẹ́ ìran Pétérù, kò rí inú iṣẹ́ ìránṣẹ́ Paul Apostoli. Ìgbàgbọ́ gan nínú Ọlọ́run bàbá, òun gan ni Jésù Olúwa ra nínú ayé líbe. Kọ̀ mọ́ ọ̀ ló gbẹ ẹnì kò jẹ́ pé oríṣiríṣi iṣẹ́ ìyanu ẹ̀ ní í ṣẹlẹ̀. Kí ìgbàgbọ́ yóò ṣe, ìgbàgbọ́ yóò rìn lórí omi. Wà á rántí Pétérù, ó gbèsè gbèsè ìgbàgbọ́ ni, ọmọ sí ọ̀ra rẹ̀, ọmọ rìn ní orí omi. Kí ìgbàgbọ́ yóò ṣe, ìgbàgbọ́ yóò wo aláìsàn sàn. Ìgbàgbọ́ yóò ṣà, ọyọ́ pé kété ẹ̀mí òkùnkùn ayé, ó yóò pè ọ́n lójà, kéde dojúran bolẹ̀. Ìgbàgbọ́ ní mú kọ̀ọ̀nà lọ sórí òkè Kámẹ́lì, ẹ́ kọ̀ọ̀kan pọnmi sínú kété bí pẹpẹ kan ti fẹ́ ṣèrúbọ, kó dẹ̀ gbàgbọ́ wípé òun á bọ́ sílẹ̀ kó bá ti dárúkọ képe Ọlọ́run Olódùmarè. Ìgbàgbọ́ ẹ pa ọ̀tá àbí ẹ̀mí òkùnkùn, á kàn pa á lẹ́nu mọ́. Ìgbàgbọ́ ó yóò ṣe, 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 ó lè yóò ṣe ju kí ọmọ ọ̀nìyàn àbí ọpọlọ ọ̀nìyàn kó tí yóò ní èrò mọ́. Ṣùgbọ́n kí òfẹ́ kó bá sọnù nínú ayé ọ̀nì kan mú gbàgbọ́ yàn, àbí ayé ọ̀nì kan lẹ́bùn ìgbàgbọ́, àbí ayé ọ̀nì kan mú gbàgbọ́ ṣí òkè ludí, irú ìgbé ayé bá, irú ọ̀nì bá, irú ajíhìnrere bá, irú olùṣọ́ àgùntàn bá, irú ọ̀nì ńlá bá, irú ránṣẹ́bìnrin Ọlọ́run bá, irú ọ̀nì bá láàrin sí ìgbàgbọ́ nú rẹ̀, ewu lo èdè kí Bíbélì lò lè yìí ni, ẹ jámọ́ nǹkan kan, iye wúlò, ẹ àṣìṣe gbáà lóru ọ̀nì nì nínú ìjọba Ọlọ́run. Kí mo ní kété ògbàgbọ́ wà á ti gbárùn sínú ọkàn ra rẹ gan pẹ̀lú kété iṣẹ́ ìyanu kan Ọlọ́run lò ọ́ láti ṣe káàkiri àgbáyé. Láàrin sọfẹ́ lébẹ̀, Ọlọ́run wí òfìfo ní o. Ọlọ́run mọ̀ jáyé rẹ àtúnṣe ìránṣẹ́ rẹ mọ̀ jẹ́ jẹ́ òfìfo. Ẹ o, ó túmọ̀ sí wípé òfẹ́ ni gan-an lọ̀pákùtẹ̀lẹ̀ ń kó ṣe pàtàkì. Kọ́ ẹ́ yá dù, kọ́ ẹ́ yá lépa rẹ̀, kọ́ ẹ́ yá gbàdúrà pé kọ́lọ́run jẹ́ òfẹ́ àrèṣẹ̀tàn, òfẹ́ Ọlọ́run ẹ kí a gbénú ọkàn rẹ. Ẹ̀bùn kọ́ yẹ kọ́nìyàn jowú láti ní òun ní òfẹ́, òfẹ́ Ọlọ́run àti òfẹ́ ọmọnìkejì. Òjó lórúkọ mi, ọmọ àbálábí tán. Òfẹ́ òun ní nọ́mbà fẹ́ ẹ àti nọ́mbà túlàsì dandan ní ẹ lágbára Ọlọ́run wàá rófẹ́ o.